Àwọn ọlọ́pàá ti tún sọ̀rọ̀ nípa èsì àyẹ̀wò òkú Mohbad o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn kò tí ì gba èsì àyẹ̀wò òkú gbajúmọ̀ olórin hip hop ní olóògbé Ìlérí Olúwa Lọ́ba ní táwọn èèyàn mọ̀ sí Mohbad láti ọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó tí wọ́n ṣàyẹ̀wò ọ̀hún ni kò ṣe tí ì jẹ́ kí àwọn kéde àbájáde èsì ọ̀hún síta fáwọn aráàlú gẹ́gẹ́ báwọn kan ṣe ti ń retí rẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun Tísídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kọkànlá yìí gan-an ló pé oṣù 2 gbáko táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ hú òkú rẹ̀ jáde níbi tí wọ́n sin ín sí nílùú Ìkòròdú, tí wọ́n sì sọ pé àwọn fẹ́ ṣe àyẹ̀wò sókùú olóògbé náà láti mọ irú ikú tó pa gan-an. Nínú àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin fi síta ló ti sọ pé àwọn kò tí ì tẹ́wọ́ gba èsì ọ̀hún láti ọ̀dọ̀ àwọn dókítà tó ṣàyẹ̀wò sí òkú olóògbé náà lára. Ó ní àwọn kan ni wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri ìgboro pé èsì àyẹ̀wò náà ti wà níta. Ọ̀tọ̀ ni pé káwọn dókítà tí wọ́n ṣe sọ pé ó ti parí, ọ̀tọ̀ ni pé kí wọ́n fi èsì àyẹ̀wò ọ̀hún lé àwa ọlọ́pàá lọ́wọ́ tá a sì máa ní ẹ̀dà rẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bí òfin ṣe ti sọ. Bí àwọn dókítà tó ṣàyẹ̀wò bá ti parí gbogbo iṣẹ́ tó yẹ lórí ẹ̀, wọ́n á fún wa ní ẹ̀dà rẹ̀, àá sì tọwọ́ bọ̀wé pé lóòótọ́ a ti gba àbájáde èsì ọ̀hún lọ́wọ́ wọn. Ṣùgbọ́n kò tí ì sóhun kankan tó jọ bẹ́ẹ̀ báyìí. Fún ìdí èyí, àwa kọ́ là ń dá èsì àyẹ̀wò ọ̀hún dúró rárá o. Àhesọ lásán lohun táwọn kan ń sọ káàkiri lórí ẹ̀. Tá a bá ti gba èsì ọ̀hún la máa kéde rẹ̀ fáráyé gbọ́. Olóògbé Mohbad kú lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí lẹ́ni ọdún 27. Awuyewuye lórí ikú rẹ̀ ló mú káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí wọn lórí ikú ọ̀hún. Ìgbàgbọ́ àwọn olùfẹ́ rẹ̀ kan ni pé ejò ikú rẹ̀ lọ́wọ́ nínú. Kọ́rọ̀ ọ̀hún má bàa di wàhálà láàrin ìlú ló mú káwọn ọlọ́pàá tètè gbé ìgbésẹ̀ akin lórí ikú náà. Kò ju nǹkan bíi ọ̀sẹ̀ 2 lẹ́yìn tí àwọn ọlọ́pàá hú òkú rẹ̀ tán ní alukoro iléeṣẹ́ ọlọ́pàá yìí ti kéde fáyé gbọ́ pé àwọn dókítà oníṣègùn òyìnbó tó ń ṣiṣẹ́ lórí àyẹ̀wò ọ̀hún ti parí gbogbo iṣẹ́ wọn nípa ẹ̀. Ó ní àbájáde èsì àyẹ̀wò ọ̀hún ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ń dúró dè káwọn lè mọ ìgbésẹ̀ táwọn máa gbé lórí ọ̀rọ̀ náà. Nínú oṣù kẹwàá ọdún yìí kan náà ní ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ìdòwú Òwòǹwà dárúkọ àwọn afurasí ọ̀daràn kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, bẹ́ẹ̀ ni wọ́n sì gbé ìgbìmọ̀ olùwádìí dìde lórí ọ̀rọ̀ ikú náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.